Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn àpapọ̀ la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àpapọ̀ náà sí yín létí ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Peter Obi ti pè fún ìtúsílẹ̀ ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Ọmọyẹlé Sowore. Gbajúgbajà oníṣòwò kan ti ṣàlàyé bí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Ọbásanjọ́ ṣe sọ̀rọ̀ àlùfàǹsá sí òun. Alága ìjọba ìbílẹ̀ kan nípínlẹ̀ Kaduna ti gbóríyìn fún ìṣèjọba gómìnà tẹ́lẹ̀ Nasir El-Rufai. Ó kéré tán ènìyàn márùn-ún ló ti farapa yánnayànna látàrí ìjàm̀bá ọkọ̀ epo àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ nípínlẹ̀ Èkó. Ìjọba orílẹ̀-èdè Ghana ti ń tanná wádìí lórí ohun tó ṣokùnfà ìjàm̀bá ọkọ̀ òfurufú ológun lórílẹ̀-èdè náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹnìkan tó ti ìgbà kan rí jẹ́ olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Peter Obi ti fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe fọwọ́ òfin gbé ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Ọmọyẹlé Sowore. Wọ́n ní Ọmọyẹlé Sowore ni wọ́n fi ọwọ́ òfin gbé ní Ọjọ́bọ̀ àná òde yìí lẹ́yìn ìgbà tí ó fúnra rẹ̀ lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ní bíbu ọlá fún ìpè wọn nílùú Àbújá. Peter Obi ti kọ sórí òpó abẹ́yẹfò rẹ̀ pé kí wọ́n tètè lọ tú Ọmọyẹlé Sowore sílẹ̀. Ó ní báwo ni iléeṣẹ́ ọlọ́pàá ṣe máa ti ọmọ onílùú eléyìí tó fúnra rẹ̀ bu ọlá fún ìpè wọn. Ó ní báwo ni wọ́n ṣe máa tì mọ́ ilé. Ó ní eléyìí kò bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu. Lákòótán, Peter Obi ti ṣe ìkìlọ̀ pé ohunkóhun tó lè fa ìfàsẹ́yìn láti má tú Ọmọyẹlé Sowore sílẹ̀ ni yóò jẹ́ kí ó nira fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti nígbàgbọ́ nínú iléeṣẹ́ agbófinró lórílẹ̀-èdè yìí. Gbajúgbajà oníṣòwò kan lórílẹ̀-èdè Nàìjíríà Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ló ti ṣe àlàyé lórí ìbápàdé rẹ̀ pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ epo tó já wálẹ̀ nínú àkọsílẹ̀ rẹ̀ tó ń bọ̀ tí àkọlé rẹ̀ jẹ́ "Jẹ́ kí ó tóbi (Making It Big), tí eléyìí jẹ́ ẹ̀kọ́ láti ayé oníṣòwò." Nínú abala ìwé náà, Ọ̀tẹ́dọ́lá rántí pé Ọbásanjọ́ bu ẹnu àtẹ́ lu òun lọ́dún 2004 lẹ́yìn ìròyìn nípa epo tó já wálẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ Ọ̀tẹ́dọ́lá tí epo pẹtiró ti dá iléeṣẹ́ ààrẹ lójú pé àwọn iléeṣẹ́ aládàáni lè pèsè ohun tí orílẹ̀-èdè nílò láì jẹ́ pé àjọ tó ń rí sí epo lórílẹ̀-èdè Nàìjíríà NNPC láì jẹ́ wípé wọ́n dá sí i. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ní òun pé ààrẹ tẹ́lẹ̀ Ọbásanjọ́ lọ́dún 2004 láti sọ fún un pé ọjà yóò doríkodò tí iléeṣẹ́ yóò sì di títì pa látàrí pé kò sí epo. Ó ní Ọbásanjọ́ pariwo mọ́ òun tí ó sì sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹsá sí òun. Ó ní òun padà lọ sí ìlú Àbújá lọ́jọ́ kejì láti lọ ṣàlàyé ipò náà. Ó ní nígbà tí Ọbásanjọ́ rí òun, ó bẹ̀rẹ̀ sí ní pariwo pẹ̀lú ìbínú. Ó ní òun fi lára balẹ̀. Ó ní nígbà tí ó dákẹ́ ariwo, ó ní òun wá farabalẹ̀ ṣàlàyé ibi tí nǹkan dé dúró fún un. Bákan náà, ó fẹ̀sùn kan àwọn òṣìṣẹ́ kan láàárín àjọ NNPC tí wọ́n tako bí epo ṣe já wálẹ̀ tí wọ́n sì mọ̀ọ́mọ̀ ṣi ààrẹ lọ́nà fún àǹfààní ara wọn. Lákòótán, Ọ̀tẹ́dọ́lá ṣàlàyé Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ààrẹ tí ó dúró lórí ìpinnu rẹ̀ àti ààrẹ tí ó jẹ́ akíkanjú tí ó sì dúró ṣinṣin nínú àtìlẹ́yìn rẹ̀. Ẹnìkan tó ti ìgbà kan rí jẹ́ alága aláṣẹ ní ìjọba ìbílẹ̀ Kagarko nípínlẹ̀ Kaduna, Nasara Rabo ló ti gbóríyìn fún ìṣèjọba gómìnà tẹ́lẹ̀ Nasir El-Rufai tó sì ń ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí ó yẹ láti fi ṣe àwòkọ́ṣe rere ní gbogbo orílẹ̀-èdè. Ó fi ọ̀rọ̀ yìí léde níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ìwé ìròyìn ojú òpó kan láàárọ̀ òní. Ó ní ẹ má gbàgbé pé lábẹ́ ìṣèjọba El-Rufai ló fún àwọn ìgbìmọ̀ ìjọba ìbílẹ̀ ní agbára pẹ̀lú òmìnira ti owó àti ìkẹ́kọ̀ọ́ lórí adarí. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní ẹ̀kọ́ yìí ní láti ró.
Ó ní ẹ̀kọ́ yìí ní láti ró ìjọba ìbílẹ̀ lágbára láti lè ṣe iṣẹ́ takuntakun ní gbogbo orílẹ̀-èdè lápapọ̀. Bákan náà, ó ṣàpèjúwe ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tó ṣeé fọkàn tán láti tún ìṣèjọba ìbílẹ̀ tò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, ó ní àwọn ń bọ̀ padà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) lọ́dún 2027 láti mú ìdàgbàsókè dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó kéré tán ènìyàn márùn-ún ló ti farapa yánnayànna látàrí ìjàm̀bá ọkọ̀ epo àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan eléyìí tó wáyé ní Òṣòdì nípínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó jẹyọ látẹnu àjọ tó ń rí sí ìrìnkèrindò lójú pópó nípínlẹ̀ Èkó, wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lánàá òde yìí lẹ́gbẹ̀ẹ́ iléeṣẹ́ ìròyìn kan níbi tí ọkọ̀ epo àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ti ṣe ìkọlù sí ara wọn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí adarí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìlú àti ìtanilólobó Adébáyọ̀ Taofeek ló sọ ọ́ di mímọ̀ pé ọkọ̀ epo náà ló pàdánù ìjánu rẹ̀ nígbà tí ó wà lórí ìrìn lójú pópó tí ó sì ṣe ìkọlù sí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ elérò náà eléyìí tó ṣokùnfà ìjàm̀bá. Wọ́n ní àjọ náà ti sáré gbé àwọn ènìyàn náà lọ sí ilé ìwòsàn lárọ̀ọ́wọ́tó. Lákòótán, olórí àwọn àjọ tó ń rí sí ìrìnkèrindò ojú pópó Bákàrè Ọ̀kín ti fi ọkàn ìkíni rẹ̀ ránṣẹ́ sí àwọn tí ó farapa tí ó sì ṣàdúrà wípé Ọlọ́run á fún wọn ní ìwòsàn pípé. Ìjọba orílẹ̀-èdè Ghana ti ń tanná wádìí lórí ìjàm̀bá ọkọ̀ òfurufú ológun tí ó ṣekú pa àwọn alákòóso méjì àti ènìyàn mẹ́fà láti orílẹ̀-èdè Ghana lánàá òde yìí. Ààrẹ orílẹ̀-èdè Ghana ló sọ ọ́ di mímọ̀ lánàá òde yìí pé ìwádìí gbọ́dọ̀ wáyé lórí bí ìjàm̀bá ọkọ̀ òfurufú náà ṣe ṣẹlẹ̀. Ó ní àkọsílẹ̀ ọ̀rọ̀ ọkọ̀ òfurufú náà àti àwọn agbohùnsílẹ̀ ni wọ́n ti ṣàwárí láti ṣe ìwádìí ohun tó ṣokùnfà ìjàm̀bá yìí. Wọ́n ní ọkọ̀ òfurufú náà ló gbéra kúrò ní Accra tí ó sì mórílé Obuasi ní gúúsù orílẹ̀-èdè Ghana. Lákòótán, ààrẹ orílẹ̀-èdè Ghana sọ pé àwọn ti ṣàwárí òkú àwọn ènìyàn mẹ́jọ yìí tí ètò ìsìnkú wọn yóò sì wáyé ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Peter Obi ti pè fún ìtúsílẹ̀ ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Ọmọyẹlé Sowore. Gbajúgbajà oníṣòwò kan ti ṣàlàyé bí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Ọbásanjọ́ ṣe sọ̀rọ̀ àlùfàǹsá sí òun lọ́dún 2004. Alága ìjọba ìbílẹ̀ kan nípínlẹ̀ Kaduna ti gbóríyìn fún ìṣèjọba gómìnà tẹ́lẹ̀ Nasir El-Rufai. Ó kéré tán ènìyàn márùn-ún ló ti farapa yánnayànna látàrí ìjàm̀bá ọkọ̀ epo àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ nípínlẹ̀ Èkó. Ìjọba orílẹ̀-èdè Ghana ti ń tanná wádìí lórí ohun tó ṣokùnfà ìjàm̀bá ọkọ̀ òfurufú ológun lórílẹ̀-èdè náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Orúkọ mi ni Títílayọ̀ Agboola.
Audio Jungle.